Audio Jungle.
Ẹ káàsán, kú dédé àsìkò yìí, àti kí wa kú pọ̀pọ̀ ṣinṣin ti àyájọ́ Jímọ̀ ọjọ́ òní yìí. Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀ láyé àti láàyè rere. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló dé sójú ìbòrìn àti sétí gbọ̀nyìn lórí ìkànnì BGI TV. Olúṣọlá Oyèlẹ́kan lóníròyìn ṣáájú ẹ gbọ́ kókó oníròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ṣetán àti kó òbítíbitì owó láti lọ ra àwọn ọkọ̀ òfurufú ajìjàǹgbara láti lè kojú àwọn agbésùmọ̀mí eléyìí tí wọ́n ti gbàjọba ní agbègbè Kainji. Ìjọba ìbílẹ̀ Katsina ti pohùnréré ẹkún lórí ọmọọba èyí tó jáde láyé ní ìpínlẹ̀ ọ̀hún. Ìjọba ìpínlẹ̀ Èkó ti bẹ̀rẹ̀ sí ní wọ́gi lé àwọn ibùdókọ̀ èyí tí ò bá òfin mu tí wọ́n sì fọwọ́ òfin gbé àwọn ọkọ̀ tí wọ́n tó 40 níye. Agbébọn kan ló ti gbẹ̀mí lẹ́nu oní POS kan ní ìpínlẹ̀ Èkìtì tó tún yìnbọn pa èèyàn kan tí ń ti wíbàrò ta ìrẹsì. Arákùnrin kan ti rẹ́wọ̀n ọdún 15 re látàrí ìfipábánilòpọ̀ ní ìpínlẹ̀ Èkìtì. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti kéde ìpinnu rẹ̀ láti lè gbójú agan pẹ̀lú àwọn agbésùmọ̀mí eléyìí tó ń da àlàáfíà orílẹ̀-èdè wa Nàìjíríà láàmú, bí wọ́n ṣe kéde nínú ọ̀rọ̀ wọn pé nígbà tó bá máa fi di ọdún tó ń bọ̀, àwọn yóò ti ra ọkọ̀ òfurufú èyí tí wọ́n máa fi ń jà láti ojú òfurufú tí yóò tó 50 ní iye. Ìgbésẹ̀ wọ̀nyí òun náà ni wọ́n ṣiṣọ́ lójú rẹ̀ láti gbójú agan pẹ̀lú àwọn agbésùmọ̀mí tí wọ́n gba gbogbo agbègbè tí wọ́n pè ní Kainji ká ní agbègbè ìpínlẹ̀ Niger. Ẹni tó jẹ́ olórí àwọn ọmọ ogun ojú òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Marshal Bala Abubakar, òun náà ló ṣiṣọ́ lójú ilé lọ́jọ́rú Wednesday ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí, tó sì kéde lára àwọn ọkọ̀ òfurufú tó ní agbára jùlọ èyí tí wọ́n fẹ́ rà, eléyìí tí 12 AH1 èyí tó wà nínú rẹ̀ àti 24 M346 tó wà nínú rẹ̀ pẹ̀lú àwọn mẹ́ta míì kan tí ó nágbára nínú àwọn 50 ọ̀hún. Abubakar ló ń ṣiṣọ́ lójú eléyìí lásìkò ìgbà tí wọ́n ṣiṣọ́ lójú àwọn ilé tuntun kan tí wọ́n ṣẹ̀ kọ́ fún àwọn ikọ̀ ọmọ ogun ojú òfurufú ilé tí ó jẹ́ ti 213 Forward Operation èyí tó wà ní ìpínlẹ̀ Katsina. Lára àwọn ibi tí wọ́n ṣẹ̀ ṣiṣọ́ lójú rẹ̀ òun náà ni ibi tí àwọn ọkọ̀ òfurufú èyí tí wọ́n fi ń jà bíi méjì yóò máa náǹfààní àti mọ́ dé sí, àti iléègbé fún àwọn tí wọ́n jẹ́ onímọ̀ nípa ètò ẹ̀rọ ti àwọn ọkọ̀ òfurufú ọ̀hún náà pẹ̀lú àwọn ohun amáyédẹrùn míì. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ gbogbo òun náà ni wọ́n gbóṣùbà kalẹ̀ fún bí wọ́n ṣe ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú òfurufú fún ìrànlọ́wọ́ wọn láti lè máa kojú àgbọn pẹ̀lú àwọn agbésùmọ̀mí lórílẹ̀-èdè wa Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Katsina, Malam Dikko Umaru Radda, òun náà ni ó ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn rẹ̀ hàn lórí ọmọọba Abdallah Abdulmumini Kabir Usman eléyìí tí ó jẹ́ ọmọọba Emir tìlú Katsina Alhaji Abdulmumini Kabir Usman tó jáde láyé. Gómìnà ọ̀hún náà tún fi ìbánikẹ́dùn rẹ̀ ránṣẹ́ sí mọ̀lẹ́bí Sàràkí eléyìí tí ìyá Bukola Sàràkí, olóògbé arábìnrin Florence Morenike Sàràkí tó jáde láyé, tó jẹ́ màmá fún ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà lẹ́ẹ̀mejì ní ìpínlẹ̀ Kwara àti tó ti fìgbà kan jẹ́ ààrẹ fún ilégbèmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Abubakar Bukola Saraki, àti ẹ̀gbọ́n rẹ̀ Gbémisọ́lá Rukayat Saraki tó ti fìgbà kan jẹ́ aṣòfin àgbà rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nínú ọ̀rọ̀ rẹ̀ náà ni ó fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí méjèèjì òun náà. Bákan náà ló tẹnu mọ́ olóògbé ọmọọba òun náà tó jáde láyé, tó jẹ́ pé ó jẹ́ ohun tó burú jáì tó sì bani nínú jẹ́ púpọ̀ fún ohun tó ṣẹlẹ̀ sí ààfin ọba Emir ti ìlú Katsina òun náà, tó sì kí kábíyèsí òun náà kú àtẹ̀mọ́ra.
Lọ́nà àti lè dí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ kù ní ìpínlẹ̀ Èkó, àjọ tó ń rí sí lílọ bíbọ̀ ọkọ̀ lójú òpópónà ní ìpínlẹ̀ Èkó, ìyún LASTMA, eléyìí náà ni wọ́n ti gbé ìgbésẹ̀ tí wọ́n sì ti fi ọwọ́ òfin gbé àwọn ọkọ̀ tó tó 40 níye. Lára wọn ní ọkọ̀ akérò tó tó 25, tí àwọn ọkọ̀ tó jẹ́ ti aládàáni tí tó 15 níye. Èyí náà ló ṣẹlẹ̀ ní agbègbè Òyìnbó, Ìjọra àti Ìdúmọ̀tà. Àtẹ̀jáde yìí náà ló jáde lọ́jọ́ Ẹtì Friday òní yìí látòrí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Twitter eléyìí tí àjọ ọ̀hún náà, ẹni tó léwájú ìgbìmọ̀ ọ̀hún náà, Ọ̀gbẹ́ni Káyọ̀dé Odùnúgà, ló ṣíṣọ lójú rẹ̀ gẹ́gẹ́ bí ó sọ wípé àṣẹ òun náà ló jáde wá láti ẹni tó jẹ́ látọwọ́ ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Èkó lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbòkègbodò ọkọ̀, Ṣọlá Gíwá, lọ́nà àti dí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ kù àti láti wọ́gi lé àwọn gáràjì yún ibùdókọ̀ eléyìí tí ò bá òfin mu ní ìpínlẹ̀ Èkó. Agbébọn kan lọ́jọ́bọ̀ Thursday àná yìí náà ló ti ṣekú pa èèyàn kan tó ń ṣòwò títa owó àti ríra owó yún POS, èyí tí wọ́n sì gbé lọ sí ilé ìwòsàn Teaching Hospital tó wà ní Adó Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì tẹ́mi fi jáde ní ẹnu rẹ̀. Ìṣẹ̀lẹ̀ náà ló tún ṣẹlẹ̀ nítòsí ilé ìwòsàn náà. Wọ́n ní agbénipa ọ̀hún náà ni ó tún yìnbọn pa arákùnrin kan eléyìí tó ń ti wheelbarrow ọmọlanke èyí tí wọ́n fi ń ta ìrẹsì ní agbègbè ọjà Bísí ní ìpínlẹ̀ Èkìtì ọ̀hún náà ní ọjọ́ ọ̀hún náà bákan náà. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé agbébọn náà ni ó wá pẹ̀lú ọ̀kadà tó sì yìnbọn fún ẹni tó ń ṣòwò POS yìí, tó sì jí ọ̀pọ̀lọpọ̀ owó àti àwọn nǹkan míì lọ ní agbègbè ọ̀hún náà. Ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé agbébọn ọ̀hún náà ló ti gbé ọ̀kadà ọ̀hún náà sá lọ lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún náà tó ṣẹlẹ̀. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkìtì, Sunday Abutu, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ tó sì sọ pé àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí àti gbé ìgbésẹ̀ lóní kọ́múkébé. Ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Èkìtì tó wà ní Adó Èkìtì lọ́jọ́rú Wednesday náà ni ó ti dá ẹjọ́ ẹ̀wọ̀n ọdún 15 fún arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Òjó Ayégbùsíyì. Níbẹ̀ ni ó ti jù sí ẹ̀wọ̀n gbére látàrí ó fi tipátipá bá ọmọdébìnrin kan tó jẹ́ ọmọ ọdún 15 lájọṣepọ̀ lóní tipátipá. Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ òun náà ti ṣẹlẹ̀ tí wọ́n ní ó ṣẹlẹ̀ ní ọjọ́ 11 oṣù kọkànlá ọdún 2020 ní agbègbè Ìkọ́lé Èkìtì. Òun náà ni wọ́n gbé wá sí ilé ẹjọ́ lórí ẹ̀sùn ìfipábánilòpọ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀ wípé nígbà tí ọmọdébìnrin ọmọ ọdún 15 náà tó ń ti ilé ẹ̀kọ́ òun náà bọ̀ ní ẹni tó fi tipátipá ṣe ìbálòpọ̀ fi ọgbọ̀ngbọ́n lọ wọnú ilé rẹ̀ kó tó fi tipátipá ṣe ìbálòpọ̀. Ọmọdébìnrin ọ̀hún náà ni ó kọ̀ láti sọ fún àwọn mọ̀lẹ́bí rẹ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n gbé lóní dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn ní bàbá rẹ̀ ni ó mọ ohun tó wà ní ìdí ọ̀hún ló wà nídìí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà kó tó di wípé wọ́n lọ fi ọwọ́ òfin gbé arákùnrin ọ̀hún náà. Nígbà tí ẹni tó jẹ́ kan lára àwọn agbẹjọ́rò E.O. Sùmọ́nù tó ń gbé àwọn ẹ̀rí àti àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́rìí níbẹ̀ tí wọ́n wá ń sọ̀rọ̀, òun náà ni mú kí adájọ́ John Adéyẹyè tí ó rí wípé ẹni tí wọ́n mú ẹjọ́ òun náà wá fún ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn tó sì jù sí ẹ̀wọ̀n gbére. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jọba lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyèlẹ́kàn ló ti mú ìròyìn ọ̀hún náà wá sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́yín. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, ẹ̀mọ́ yáṣẹ́ àsìkò òpin ọ̀sẹ̀.
Audio Jungle.